Ẹlòmíín fọkàn síṣẹ́ ẹ̀, á rí àwọn tó jẹ́ wípé wọ́n ó ti ṣọ́ọ̀bù wọn ní ọjọ́ Monday, ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday, wọ́n lọ sí ibì kan, wọ́n lọ sí ìjọ kan tí wọ́n ti ń gbàdúrà láàárọ̀ kùtùkùtù ọjọ́ Monday. Ní ọjọ́ Tuesday, wọ́n á tún lọ sí ibòmíì, wọ́n á tún lọ sí káàmpù míì, wọ́n á tún kúrò níbẹ̀, wọ́n á tún lọ sí orí òkè kan káàkiri, wọ́n á ti ṣọ́ọ̀bù wọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. Ní báyìí a wà ní Lúùkù orí 12. Lénìí a ó ṣe àlàyé ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 26, yìí láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 26. Ṣùgbọ́n màá ka ẹsẹ̀ 22, màá ka ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26 náà. Nítorí náà ẹ jẹ́ á tẹ̀síwájú. Lónìí ara nǹkan tí a fẹ́ bá wa sọ ká tó ka ibi tá a fẹ́ kà yìí, ó ní ọ̀rọ̀ nípa àníyàn. Àníyàn jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tí kì í jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa nínú ayé ènìyàn. Àníyàn sì leléyìí kì í ṣe nǹkan tó yẹ pé ó máa ń dé bá onígbàgbọ́ nìkan, ó máa ń dé bá gbogbo èèyàn pátápátá ni, bóyá èèyàn gbàgbọ́ o, bóyá èèyàn ò gbàgbọ́, torí pé èèyàn ni wá, a sì wà nínú ayé yìí. Àwọn nǹkan wà tó jẹ́ pé a nílò, tó jẹ́ wípé a máa wá ọ̀nà láti rí i pé a ní àwọn nǹkan yẹn. A nílò iṣẹ́ ojúmọ́ láti rí i pé a bọ́ ara wa àti mọ̀lẹ́bí wa. Oríṣiríṣi àwọn nǹkan la nílò, bí ààbò, bí ibi tá a gbé, bí aṣọ tá a wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun la nílò, tó sì jẹ́ wípé a nílò láti wá ọ̀nà láti rí wípé àwọn nǹkan yẹn wípé ọwọ́ wa tẹ̀ wọ́n. Nítorí náà bí àwọn nǹkan yẹn bọ́n ṣe máa ń mú ojúṣe lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń mú àníyàn lọ́wọ́. Nítorí náà èròǹgbà wa nínú ẹ̀kọ́ tòní ó ní láti lè fìyàtọ̀ sí àárín ojúṣe tá a ní láti ṣiṣẹ́ takuntakun àti nǹkan tó jẹ́ wípé ó ti kọjá iṣẹ́ takuntakun tó jẹ́ pé àníyàn lásán ni, tí ó sì jẹ́ pé kò lè yí ayé wa padà, àti pé yóò tiẹ̀ tún fi wá sí ipò tó burú ju èyí tó bá wa lọ ni. Nítorí náà ẹ jẹ́ á ka àwọn ẹsẹ̀ Bíbélì tí ó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Ìwé Lúùkù orí 12 láti ẹsẹ̀ 22. Ó ní pé ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, nítorí náà mo wí fún yín pé ẹ má ṣe àníyàn nítorí ẹ̀mí yín pé kí lè ẹ̀yin ó jẹ, tàbí nítorí ara yín pé kí ni ẹ̀yin ó fi bora. Ẹ kíyèsí àwọn ìwò tí wọn kì í fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kò lé àká, bẹ́ẹ̀ ni wọn kò lé abà, Ọlọ́run ṣáà ń bọ́ wọn. Mélòó mélòó ni ẹ̀yin sàn ju ẹyẹ lọ? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Ǹjẹ́ bí ẹ̀yin kò lè ṣe èyí, kò sì lè ṣe èyí tí ó kéré jùlọ, èéṣe tí ẹ̀yin fi ń ṣàníyàn nítorí ìyókù? Ní báyìí Jésù Kristi ń sọ wípé tí ẹ bá jókòó tẹ́ ẹ ronú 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 lórí nǹkan tí ẹ ní tàbí nǹkan tẹ́ ẹ nílò, ǹjẹ́ ìrònú yẹn, ǹjẹ́ ó lè fún yín ní nǹkan tó jẹ́ wípé ẹ ń ronú nípa ẹ̀? Ó ní rárá. Ó wá ṣàpẹẹrẹ, ó ní pé ẹ wo àwọn ẹyẹ ojú ọ̀run, wípé wọn ò kì í ṣàníyàn ohunkóhun, wọn ò kórè, wọn ò ní abà, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ń pèsè fún wọn. Nǹkan tí Jésù ń sọ kò sọ pé bóyá ká má ṣiṣẹ́. Màá fi àwọn ìyẹn hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ẹsẹ̀ Bíbélì tí ó tiẹ̀ gbà wá níyànjú nípa ọ̀rọ̀ iṣẹ́ ká tó parí ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n láti tàn mọ́lẹ̀ sí nǹkan tí Jésù ń sọ, òun ni wípé kò sọ wípé bóyá ká má ṣe ìpinnu, tàbí ká má sọ pé nǹkan báyìí mo fẹ́ ṣe, ìgbésẹ̀ báyìí mo fẹ́ gbé. Ṣùgbọ́n ó ń sọ nípa nǹkan tó jẹ́ wípé ó kàn jẹ́ bí àníyàn. Nítorí náà, kí ni ìyàtọ̀ nínú pé èèyàn ń ṣàníyàn àti wípé èèyàn ò kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀? Torí pé ẹlòmíín wà tó jẹ́ wípé a sọ wípé torí pé Bíbélì sọ wípé ká má ṣàníyàn ohunkóhun, nípa bẹ́ẹ̀ àwọn nǹkan tó yẹ kó ronú nípa ẹ̀, nípa ọ̀nà tóun ó rìn lórí àwọn nǹkan yẹn, kò ní ronú dáadáa lórí ẹ̀, kò sì ní ṣe ìpinnu, kò ní ṣe ọgbà àwọn nǹkan tó yẹ kéèyàn máa ń ṣe. Ẹni tó bá fẹ́ ní lọ síwájú, tó fẹ́ ní ìgbéga, tó fẹ́ làlùyọ, kò ní ṣe gbọ́ àwọn nǹkan yẹn nítorí pé kò fẹ́ ṣàníyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ ká fi yàtọ̀ sínú méjèèjì. Àníyàn ní í ṣe pẹ̀lú kí a máa gbèrò lórí àwọn nǹkan tó jẹ́ pé a ní agbára lórí rẹ̀. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ. Kí ni mo sọ pé ẹ̀ ní àníyàn? Àwọn nǹkan tó jẹ́ pé kò sí ní ìkáwọ́ wa, àwọn nǹkan tó jẹ́ pé kò sí bá a ṣe ṣèpinnu lórí ẹ̀, kò sí bá a ṣe ronú lórí ẹ̀, a lágbára lórí ẹ̀. Irú nǹkan báyẹn Bíbélì pè ní kíni o? Ó pè ní àníyàn. Ó pè láníyàn. Ó sì ní nǹkan tí ìhà tí Bíbélì retí wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ á kọ sí àníyàn. Kí ni ìhà tí Bíbélì sọ pé ká kọ sí àníyàn? Ẹ jẹ́ á wò. Ṣé ìpè Jésù ti sọnù ẹsẹ̀ yẹn wípé ká fi àwọn ẹjọ ojú ọ̀run ṣàpẹẹrẹ pé wọn ì ṣàníyàn, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ń bọ́ wọn, àbí? Ìhà wo ni ó yẹ kí onígbàgbọ́ wa kọ sí àníyàn tó bá tá a bá rí àwọn nǹkan tó jẹ́ wípé ó fẹ́ mú àníyàn dání? Nítorí pé tá a bá ní tanra wa jẹ, oríṣiríṣi àwọn nǹkan ló jẹ́ pé a máa bá pàdé gẹ́gẹ́ bí ènìyàn, kì í ṣe kì í tẹ̀sí gẹ́gẹ́ bí onígbàgbọ́ nìkan, gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ wípé yóò kọ wá lóminú, yóò sì mú àníyàn dání, torí pé kì í ṣe gbogbo nǹkan téèyàn nílò náà lèèyàn máa ń ní. Ẹ jẹ́ wo ìwé Fílípì orí 4, ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6. Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun. Kí ló sọ? Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n kò mẹ́nu dákẹ́ ńbẹ̀ yẹn, kò dẹnu dúró ńbẹ̀ yẹn. Nígbà tó sọ pé ká má ṣe àníyàn ohunkóhun, ó tẹ̀síwájú. Ẹ wo nǹkan tó sọ. Ó ní ṣùgbọ́n. Tí wọ́n bá sọ pé ṣùgbọ́n, ìyẹn ni wípé lóòótọ́ mo ti sọ gbólóhùn tí mo sọ yẹn o, òótọ́ nìyẹn. Ẹ wá máa ṣe eléyìí dípò nǹkan tí mo sọ pé kẹ́ ẹ má ṣe yẹn. Nítorí náà kò sọ pé ká jókòó tẹ́tẹ́rẹ́. Ó ní wípé ká má ṣàníyàn. Ó wá sọ wípé ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Ṣé ẹ rí nǹkan tó yẹ ká ṣe lórí nǹkan wo? Lórí àwọn nǹkan tó lè fa àníyàn dání. Tẹ́ ẹ bá ń fọkàn bá nǹkan tí mò ń sọ lọ, ẹ rí i pé nǹkan tí mò ń sọ ni pé àwọn nǹkan tó lè fa àníyàn dání, àwọn ni nǹkan tó jẹ́ wípé kò sí níkàáwọ́ wa, tó jẹ́ pé kò sí bá a ṣe rìn tó, kò sí bá a ṣe gbèrò tó, kò sí níkàáwọ́ èèyàn. Torí àwọn nǹkan kan wà láyé tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú wa, kò sí níkàáwọ́ wa, a lágbára lórí ẹ̀. Irú àwọn nǹkan báyẹn ńlá ń sọ wípé ká má ṣàníyàn nípa wọn. Àníyàn, nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àníyàn ni pé ẹ rí i pé àníyàn ò ní fún yín ní lọ síwájú lórí ẹ̀, kò ní fún yín lọ́nà tẹ́ẹ̀rìn lórí ẹ̀. Nǹkan tí ó ṣe náà ni wípé kò ní jẹ́ kẹ́ ẹ lè gbàgbọ́ nínú Ọlọ́run, nítorí pé ẹ ń ronú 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 lórí nǹkan yẹn. Ìrònú yẹn ó ti wá fẹ́ da nǹkan míì sí yín lára gan, nítorí pé ẹ lágbára lórí ẹ̀, ẹ nípa lórí ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe ronú tó, kò sí bẹ́ẹ̀ ṣe rìn tó, ẹ lè ṣe nǹkan kan nípa ẹ̀. Tẹ́ ẹ bá gbérú nǹkan báyẹn lé Ọlọ́run lọ́wọ́, kí ni nǹkan tí ó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé à ń ṣe àníyàn lórí ẹ̀ nìyẹn. Nǹkan tó a mọ̀ wípé kì í ṣàwa láàrán ra wa lọ́wọ́ lórí ẹ̀, àwa ń jẹ́ kí ìrònú yẹn kó da nǹkan míì sí wa lára. Ìyẹn là ń pè ní kíni là ń pè ní àníyàn. Nítorí pé nínú àníyàn yẹn, èèyàn ò ní lè rí oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run. Láti ti rí oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run lórí nǹkan tá a bá ń kojú, a gbọ́dọ̀ wà nínú ìgbàgbọ́. Àníyàn sì leléyìí bí ìdàkejì ìgbàgbọ́ ni, kì í jẹ́ kéèyàn lè gba Ọlọ́run gbọ́. Nítorí náà Bíbélì ṣe sọ fún wa pé ó ní pé dípò ká máa ṣàníyàn, àwọn nǹkan yẹn ò kàn ní wá ká sọ pé Bíbélì sọ pé kí n má ṣàníyàn, mi ò ní ṣàníyàn rárá. Ó sọ ìgbésẹ̀ tá a gbé tá a fi ní ṣàníyàn. Ìgbésẹ̀ wo la gbé? Ó sọ wípé nínú ohun gbogbo tá a bá ń kojú, nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn, àdúrà, ẹ̀bẹ̀, ìdúpẹ́, àwọn nǹkan téèyàn ń mú wá sọ́dọ̀ Ọlọ́run ni. Ìyẹn ni pé ó ń sọ wípé kẹ́ ẹ kó sọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé gbogbo ẹ̀ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ kó sí ọwọ́ Ọlọ́run, nítorí pé òun ló lágbára lórí àwọn nǹkan tá a lágbára lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ wá sọ wípé àwọn nǹkan kan wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a dojúkọ, àwọn nǹkan tá a ní ṣe pẹ̀lú ẹ̀ ní, tá a lágbára lórí ẹ̀ ní, tó jẹ́ wípé tá a bá rìn nínú ọgbọ́n Ọlọ́run, Àwọn nǹkan tó jẹ́ ká gbé àwọn ìgbésẹ̀ kan yàtọ̀ sádùá, yàtọ̀ sí ìdúpẹ́ àti gbogbo nǹkan tá à ń sọ yẹn, àwọn nǹkan tó yẹ ká gbé àwọn ìgbésẹ̀ kan pàtó lórí ẹ̀ ni. Bóyá ẹlòmíín wà tó jẹ́ pé nǹkan tó ń fìyà jẹ ni àwọn nǹkan tó jẹ́ wípé kò ń fi ara ṣiṣẹ́ dáadáa takuntakun, ó máa ń sọ̀lẹ́ àṣemẹ́lẹ́ lórí iṣẹ́. Ẹlòmíín wà tó jẹ́ wípé ó ń rìn nínú ìwà òmùgọ̀, àwọn ìpinnu tó yẹ kó ṣe, ìgbésẹ̀ tó yẹ kó gbé, kò gbé àwọn ìgbésẹ̀ yẹn, ó jókòó tẹ́tẹ́rẹ́. Àwọn nǹkan tó jẹ́ pé ó wà níkàáwọ́ wa, àìfàdúà yanjú ẹ̀. Àwọn nǹkan wo ni Ọlọ́run retí wípé a ó mú tó yẹ pé ìhà tá a kọ sí wọn òun ni àdúrà, ẹ̀bẹ̀, ọpẹ́ dídá? Àwọn nǹkan tó yẹ pé kò sí níkàáwọ́ wa. Nǹkan tó bá wà níkàáwọ́ wa, fún àpẹẹrẹ ní ìsìn, ẹ jẹ́ n sọ fún yín. Ṣé ẹ mọ̀ yìí pé tá a bá jí láàárọ̀, tí a bá fẹ́ lọ dáná oúnjẹ, wípé a jẹun, a ó kúrò nílé, a ní máa gbàdúrà pé Olúwa, mo ti gbé ráìsì yẹn sílẹ̀, ó yá, mo fẹ́ kí ráìsì yẹn kó di sísè báyìí. Ẹ̀yin náà rí i pé ò fọgbọ́n yọ. Ẹ̀hẹ́n, mo mọ̀ọ́mọ̀ fún yín ní àpẹẹrẹ yẹn ni wípé nítorí pé ìkáwọ́ yín ló wà láti gbé ìgbésẹ̀, láti gbé ráìsì yẹn, láti gbé sórí iná, láti sè é. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà nínú ayé ènìyàn tó jẹ́ wípé a ní nǹkan láti ṣe pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ àwọn nǹkan tí Bíbélì sọ nípa àwọn irú àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ lọ sínú ìwé Kólósè, ìwé Kólósè orí kẹta, Kólósè orí kẹta. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 23, yẹn ní ẹsẹ̀ 23, Colossians 3:23. Ó ní ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe é, gẹ́gẹ́ bí fún Olúwa, kì í ṣe fún ènìyàn. Ṣé rí nǹkan tí Paul ń sọ bí báyìí? Ìlànà tó ń fún àwọn tó wà lẹ́nu iṣẹ́ ni, tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tàbí tí wọ́n ń ṣiṣẹ́ fún ọ̀gá wọn. Torí pé tabaròkè Bíbélì ò ní ìlànà lórí tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ wa ojoojúmọ́, bóyá iṣẹ́ tá à ń ṣe fẹ́lòmíì ni o tàbí iṣẹ́ tara wa gangan, Bíbélì ní ìlànà lórí ẹ̀. Ara ẹ̀ leléyìí nínú ìwé Kólósè orí kẹta yìí, àárí náà nínú ìwé Éfésù orí kẹfà, ó sọ nípa ìhà tó yẹ ká kọ síṣẹ́. Kí ni ìhà tó yẹ ká kọ síṣẹ́? Ó ní pé tí ẹ bá ń ṣe iṣẹ́ tẹ́ ń ṣe ló ń sọ yìí, kì í ṣe iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ tá à ń ṣe jẹun, iṣẹ́ ojúmọ́. Ó ní ohunkóhun tí ẹ bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe é. Ẹlòmíín fọkàn síṣẹ́ ẹ̀. Á rí àwọn tó jẹ́ wípé wọ́n ó ti ṣọ́ọ̀bù wọn ní ọjọ́ Monday, ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday, wọ́n lọ sí ibì kan, wọ́n lọ sí ìjọ kan tí wọ́n ti ń gbàdúrà láàárọ̀ kùtùkùtù ọjọ́ Monday. Ní ọjọ́ Tuesday, wọ́n á tún lọ sí ibòmíì, wọ́n á tún lọ sí káàmpù míì, wọ́n á tún kúrò níbẹ̀, wọ́n á tún lọ sí orí òkè kan káàkiri. Wọ́n á ti ṣọ́ọ̀bù wọn débi wípé ẹni tí ó bá wọn rajà gan kò wá. Àwọn èèyàn ti wá ń rí wípé ìyá yẹn kì í sí ń bẹ̀ tẹ́ bá lọ síbẹ̀, nítorí náà wọ́n á lọ bẹ́ẹ̀ lómi ra ọjà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ìhùwàsí tí ò fọgbọ́n yọ báyẹn. Irú àwọn bẹ́ẹ̀ ó sì máa gbàdúrà, wọ́n máa sọ fún wọn, wọ́n máa sọ wípé kí Ọlọ́run ó fún àwọn ní lọ síwájú, kọ́lọ́run ó fún àwọn ní ìgbéga, káwọn lálùyọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kí wọ́n ó ṣe, wọn ò fi tọkàntọkàn ṣe. Ẹlòmíín wà tó jẹ́ pé àwọn nǹkan tó yẹ kó kọ́, kò farabalẹ̀ láti kọ́ àwọn nǹkan yẹn, débi wípé nígbà táwọn èèyàn bá wá gbéṣẹ́ fún un, tí wọ́n bá gbéṣẹ́ fún un, wọ́n á rí i pé iṣẹ́ yẹn ò dáa. Ẹlòmíín, ìgbà míín wà tó yẹ pé nínú ìjọ, wọ́n ti gbéṣẹ́ fún ẹlòmíín torí pé ó jẹ́ ọmọ ìjọ, ṣùgbọ́n irú iṣẹ́ tó ṣe kò ṣeé mú yangàn, kò sì ṣe nǹkan tó jẹ́ wípé ó bá èròǹgbà ẹni tó gbéṣẹ́ fún un tó bá mu tàbí nǹkan tó ń retí. Ó lè báṣẹ́ jẹ́, ó lè má ṣe dáadáa nítorí pé kò mọṣẹ́, kò farabalẹ̀ kọ́ṣẹ́, kò fi tọkàntọkàn ṣe é. A rí àwọn tó wà lọ́fíìsì tó jẹ́ wípé àwọn ọ̀lẹ àti ìmẹ́lẹ́ tí wọ́n máa ń ṣe ni ò jẹ́ kẹ́lòmíì ò rí gbéga lẹ́nu iṣẹ́, débi wípé yóò á máa wo àwọn ẹlòmíràn wípé wọ́n kórìíra òun ni, wọ́n kórìíra nítorí pé òun jẹ́ onígbàgbọ́ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò fi tọkàntọkàn sí. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, mò ń rọ̀ wá ká rìn nínú ọgbọ́n Ọlọ́run, ká rìn dáadáa nínú ọgbọ́n Ọlọ́run. Ẹlòmíín wà tó jẹ́ pé àwọn ìhùwàsí rẹ̀ ló ń fìyà jẹ, tó sì rò pé bóyá ẹnìkan ló jókòó síbì kan ló ń kó ló ń dáná sínú àrò kan, ló ń ro àgbo fóun láti lè máa rí wípé òun ò làlùyọ, òun ò ní ìgbéga, ìyá kan nìkan, ìyá kan ló wà nínú agboolé àwọn, bàbá kan ló wà nínú mọ̀lẹ́bí àwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó jẹ́ wípé tẹ́ ẹ bá gbọ́ tí wọ́n bá ń gbàdúrà gan, ẹ mọ̀ wípé àìmọ̀kan wọn òun ló ń fìyà jẹ wọ́n. Bíbélì sọ pé ohunkóhun tá a bá ń ṣe, ìyẹn ni pé ara àmì téèyàn fi ń mọ onígbàgbọ́, ó ní ìhà tó bá kọ síṣẹ́ rẹ̀. Ó ní ohunkóhun tá a bá ṣe, ó ní pé ká fi tọkàntọkàn ṣe. Nígbà tí Paul kọ nǹkan kan náà sáwọn ará Éfésù, ẹ mọ̀ nǹkan tó sọ. Ó ní wípé ohunkóhun tá a bá ń ṣe, ká ṣe bí ìgbà pé à ń ṣe fún Olúwa. Ẹ wò, ó ní pé gẹ́gẹ́ bí Olúwa, kì í ṣe fún ènìyàn. Ìyẹn ni pé ẹni tó bá wà lẹ́nu iṣẹ́, kó ṣiṣẹ́ bí ìgbà pé Ọlọ́run gangan lọ̀gá rẹ̀. Bí ìgbà pé tọ́lọ́run bá jẹ́ ọ̀gá rẹ̀ lẹ́nu iṣẹ́, ìhà wo ni wàá kọ sí iṣẹ́ yẹn? Nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Ẹ rí i pé tá a bá lọ sẹ́nu iṣẹ́ pẹ̀lú èrò yẹn, ẹ̀yin náà wo bí iṣẹ́ wa ó ṣe rí. Ẹ̀yin náà wo ìhà ojú táwọn èèyàn fi máa wà. Ẹ rí i pé Jésù sọ, ó ní pé jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ níwájú ènìyàn. Kò sọ pé níwájú Ọlọ́run, torí Ọlọ́run ò nílò ìmọ́lẹ̀ yẹn. Ìmọ́lẹ̀ lọ́lọ́run, a lè tan mọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀, nínú òkùnkùn láti máa ń tẹ̀ mọ́lẹ̀. Ó wá sọ pé ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ níwájú ènìyàn. Bó o ní ìmọ́lẹ̀ wa ó ṣe wá, báwo ni yóò ṣe mọ́lẹ̀? Ó ní wípé kí wọ́n lè rí iṣẹ́ rere yín. Iṣẹ́ rere tó ń sọ yẹn, àwọn ìhùwàsí ni o. Àwọn ìhùwàsí wa, ìhà tá a bá kọ síṣẹ́, àtẹ́ pé a sì sáǹsà lẹ́nu iṣẹ́, àwa ọ̀nà tó jẹ́ wípé a fi palẹ̀ owó mọ́ ẹni tó gbà wá síṣẹ́, tá a fi palẹ̀ owó mọ́ lára, a ṣe àwọn oríṣiríṣi àwọn ìhùwàsí tó yẹ pé a gbọ́dọ̀ máa bá lọ́wọ́ onígbàgbọ́ lẹ́nu iṣẹ́. Nǹkan tó ń sọ nìyẹn. Ní àwọn nǹkan tí ò ní jẹ́ ká máa ṣàníyàn, ara ẹ̀ là ń sọ yìí o. Ṣé ìpàtí ọkọ sọ nípa àdúrà, ṣùgbọ́n ìhà tá a bá kọ sí àwọn iṣẹ́ wa. Ẹ já wo ẹsẹ̀ Bíbélì kan sí ká tó lọ lẹ́nìí. Ẹ já wo ìwé òwe, ìwé òwe. Ẹ já wo nǹkan tó sọ. Ìwé òwe orí 16, yẹn ni orí 16. Ẹ já wo ẹsẹ̀ ìkẹta, Proverbs 16 verse 3. Ó ní pé kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́, a ó sì fi ìdí ìró inú rẹ kalẹ̀. Yẹn ni pé àwọn èròǹgbà wa, àwọn nǹkan tá à ń wò wípé a fẹ́ kí ọwọ́ wa bà lórí iṣẹ́ wa, òwò wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní pé ká fi lé Olúwa lọ́wọ́. Ìyẹn ni pé lórí iṣẹ́ wa, iṣẹ́ òòjọ́ wa, a lè bá Ọlọ́run rìn lórí ẹ̀. A gbọ́dọ̀ máa wò wípé ìgbàgbọ́ wa ó ní í ṣe pẹ̀lú ìjọ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó jẹ́ pé iṣẹ́ wa yàtọ̀ pátápátá sí gbogbo àwọn nǹkan yẹn. Nǹkan kan náà ní ìgbésí ayé kan náà lásán ní nǹkan kan náà ni. Ìyẹn ni pé nípa iṣẹ́ wa náà, a lè fi yin Ọlọ́run lógo, a lè rí pé a bá Ọlọ́run rìn nípa ẹ̀, a lè fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Tó bá yẹ pé nǹkan kan wà lórí iṣẹ́ yẹn tí ò yé wa, a lè béèrè lọ́wọ́ Ọlọ́run, ká sọ pé kọ́lọ́run fún wa ní ọgbọ́n láti lè rìn ní ọ̀nà tó jẹ́ wípé a ó fi ṣe àṣeyege lẹ́nu iṣẹ́ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.